Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, mo wà pẹ̀lú Prophet T.O. Abraham ń dédé àsìkò yìí. Mo kí yín o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Ọjọ́ òní, àkànṣe àti àrà ọ̀tọ̀ ló jẹ́ fún Prophet T.O. Abraham torí òní gan lọ́jọ́ bí wọn ẹni wọ́n ń ṣe ọjọ́ bí. A kí yín o, ẹ kú dédé àsìkò yìí, happy birthday, sir.
Ẹ ṣé gbàgbà, olóòtú o. God bless you.
Yes, sir.
Ẹ ṣé o.
Igba ọdún ọdún kan ni o.
Amen, amen, amen.
Gbogbo mo ń panu pọ̀, gbogbo àwọn fans ní gbogbo àgbáyé, wọ́n ń kí yín, wọ́n sì ń sọ pé happy birthday náà.
Ẹ ṣé gan ni o. Gbogbo àwọn ènìyàn gbogbo tá à ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé, tá a dẹ̀ ń wo, tá a jẹ́ fans Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, lórúkọ Jésù, àánú Ọlọ́run ní dágbére fún yín.
Àmín.
God bless you.
Àmín.
Ẹ ṣé o.
Amen, yes, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí òní ṣe jẹ́ àrà ọ̀tọ̀ tó sì jẹ́ àkànṣe ọjọ́bí yín lónìí, tó sì jẹ́ inú oṣù tuntun la sì tún wà yìí, inú oṣù karùn-ún ọdún 2025, ẹ jọ̀ọ́, àwọn àsọtẹ́lẹ̀ wo lẹ lè gẹ́gẹ́ bí wòlíì lẹ máa fẹ́ láti mú jáde sọ fáwọn èèyàn nípa orílẹ̀-èdè yìí àti àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tàbí àtàwọn èèyàn míì fún ti tàsìkò tá a wà yìí?
Ẹ ṣé gan, olóòtú. Gbogbo ènìyàn tó ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé, mo fẹ́ kí a ká fetí balẹ̀ àbí ká farabalẹ̀ láti gbọ́ ohun tí Olúwa ní fún wa, pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo orílẹ̀-èdè káàkiri àgbáńlá ayé. Ní àkọ́kọ́, àwọn àsọtẹ́lẹ̀ yẹn a kọ sínú ìwé ń bí ní èdè Gẹ̀ẹ́sì, màá kà á lédè Gẹ̀ẹ́sì, màá wá sọ, màá wá tú palẹ̀ lédè Yorùbá, lédè abínibí wa. Àkọ́kọ́ náà, Olúwa sọ fún mi nínú àdúrà, ó ní the devil want to cause religious commotion. The devil want to cause religious commotion. Ó ní the leadership two major religious sects should guide their people. The leadership of the two major religious sects should guide their people. Ó ní the devil want to cause religious commotion. Ó sọ̀rọ̀ nípa pé ká gbàdúrà. Olúwa ní ká gbàdúrà, ká fi ogun ẹ̀sìn wú, wàhálà ẹ̀sìn, rògbòdìyàn lórí ẹ̀sìn tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn, religion, ó ní ká fi bú gidigidi gan. Ó ní ká fi bú gan, torí gẹ́gẹ́ bí ohun tí Olúwa fi hàn, bẹ́ẹ̀ ni mo rí pé wọ́n máa attack àwọn èèyàn kan, máa fún wọn ní àkámọ́mọ́ ní church, wípé kán máa ní o, wípé kán máa attack, serious attack gidi mo sọ yìí o.
kán máa pààyàn mọ́nú ilé ìjọsìn.
Serious attack gidi ni ohun tí mo rí, wípé kán máa káwọn èèyàn mọ́lé in the name of religion. Ṣùgbọ́n wọn wà ní pé ní religion yẹn máa fi kán máa wọ́n wá kankan fi wọ́n máa kankan fi bojú in the name of pé ẹ̀sìn báyìí ni wọ́n ṣe, ẹ̀sìn báyìí ni wọ́n ṣe. Olúwa ní ká má fojú rí nà ẹ̀ o. Àwọn tó máa sọ pé nà pé kí làwọn arábí yìí ń sọ, ìran Sódómù àti Gòmórà ni wọ́n, torí àwọn ni ò gbàgbọ́. Torí ìran Sódómù àti Gòmórà, má jà gbàgbé pé gbà tí Nóà ń sọ̀rọ̀ pé báyìí lolúwa wí, wọ́n ní wòlíì èké ni, wọ́n ní onísọkúsọ ni, wọ́n ní kí ló ń sọ. Ṣùgbọ́n gbà tí ẹ̀kún mi yẹn máa dé, tí wàhálà yẹn máa dé, gbà yẹn lójú wọn clear. Nàìjíríà àti gbogbo èèyàn tó ń bẹ nínú ẹ̀, ẹ má jà fojú rí náà ọ̀rọ̀ yìí o. Ohun tí mo rí ó jọ agbára ẹlòmíràn ní ẹ tó má ti wá sí abẹ́ abala àsọtẹ́lẹ̀ wọn yìí tọrọ ìran gidi kan, wọn yìí sọgbà wọn tó bá lọ àwọn àsọtẹ́lẹ̀ wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wá rí pé ohun tó lọ́wọ́ bá sọ la máa sọ. Bí wọ́n bá ní àkọ́ báyìí à ń sọ, nǹkan bá dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ à sọ. Ó better kí á gbóhùn Ọlọ́run lórí àwọn nǹkan kan, ká dẹ̀ gbé gbèsè tó ká gbé gbèsè lórí rẹ̀ kó má ṣẹlẹ̀, ju pé ká máa ignore ọ̀pọ̀ lórí aspect yẹn. Ogun ẹlẹ́sìn, ogun ẹ̀sìn, Olúwa ní ká fi bú gan, pé kí ó má bà wá, kó má bà ṣẹlẹ̀, torí nǹkan tí mo rí yóò lágbára débi pé in fact àwa di pé kóníkálùkù ṣe máa dira kó tó lọ church àti kó tó lọ sí mọ́ṣáláṣí. Ọ̀rọ̀ ló tó ṣẹlẹ̀ o, pàápàá jùlọ ní apá ọ̀dọ̀ wa ní Yorùbá side ní báyìí, apá ọ̀dọ̀ wa ní Odùduwà side, ní Yorùbá side, ẹ jẹ́ kí á kíyèsára, kí àwọn adarí ẹ̀sìn gbogbo náà kí wọ́n bá àwọn ènìyàn wọn sọ̀rọ̀.
Ní apá òkè ọya lọ́hùn, ní apá north lọ́hùn náà, bákan náà, the same thing náà ni. Torí náà, ohun tá a rí lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀. Ààbò rẹ̀ yóò sì dájú. Tẹ́lẹ̀ àkọ́kọ́ tí ó jáde nínú àdúrà. And ẹlẹ́ẹ̀kejì ó wà níbí, a ní I see gunmen in different fashion invading every part of Nigeria for a serious attack. I see gunmen in different fashion invading every part of Nigeria for a serious attack. Ohun tí à ń sọ ń bẹ̀rẹ̀ ni pé gẹ́gẹ́ bí ohun tó Olúwa fi hàn wá nínú àdúrà, a rí àwọn èèyàn yẹn, wọ́n pọ̀, wọ́n wà nínú uniform, ṣùgbọ́n kì í ṣe pé bóyá wọ́n jẹ́ uniform men bíi ti Nàìjíríà, bóyá bíi army àbí kankan náà. Wọ́n wà ní
Wọ́n dì àmọ́ra.
Uniform, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n ìrí wọn kò dàbí ẹni pé wọ́n jẹ́ pé ti àwọn Àwọn oní uniform Nàìjíríà náà.
ológun.
A rí pé wọ́n múra ní ìmúra pé wọ́n fẹ́ wá jà, wọ́n fẹ́ gbé ogun wá. Ohun tí amúmẹ́rí ni mo dẹ̀ rí pé wọ́n ya sí ìlú tán dẹ̀ ń pa àwọn èèyàn káàkiri, tí wọ́n dẹ̀ ń attack àwọn èèyàn, tí wọ́n ń gbé àwọn èèyàn, tán dẹ̀ ń ṣe wọn báṣubàṣu. Mo rí tán dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí ẹ̀, Olúwa ní ká fi gbàdúrà. Òun ni mo òun la ṣe kọ́ níbẹ̀, bí Olúwa ṣe pè náà la ṣe kọ́ yẹn. I see gunmen in different fashion. Wọ́n máa wá in different fashion, ṣùgbọ́n their purpose is to terminate lives, láti gbẹ̀mí, láti bà dúkìá jẹ́, láti bà nǹkan jẹ́, pàápàá jùlọ láti mú kí àkókò tá a wà nínú orílẹ̀-èdè kó má sí ìsinmi, láti fi da ìjọba yìí náà láàmú. Àwọn nǹkan tí Olúwa mú mi rí ni pé ká gbàdúrà kí ìmọ̀ òkùnkùn yẹn kó wọn lọ́rùn kó sọdá sán. Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan lábẹ́ ẹ̀ náà pé gbogbo àwọn àránṣẹ́ náà tá a máa sọ pé problem Nàìjíríà kọ́ làdúrà, pé Nàìjíríà ò nílò àdúrà. Mo máa ń gbọ́ lẹ́nu àwọn wòlíì kan tó gbọ́dọ̀ àwọn wòlíì. Wòlíì Ọlọ́run kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Àkílódé o?
Mi ò rò pé wọ́n torí tá a bá lọ ń ka Bíbélì, tá a bá jẹ́ ọ̀rẹ́ Bíbélì, wọ́n tá a bá pè ní wòlíì Ọlọ́run, ó gbúdọ̀ jẹ́ ọ̀rẹ́ Bíbélì, ó gbúdọ̀ mọ tó wà ní ọ̀rọ̀ yẹn dáadáa. Genesis to Revelation, ó gbúdọ̀ máa wà lórí ẹ̀ dáadáa. Ó dẹ̀ mọ bí ó mọ ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro. Ìkànnì ṣe pé kákan gbàdúrà, kákan ríran sáwọn èèyàn. Òun lẹ́nu míì ṣe ń ríran nígbà mi tí ò ní mọ tẹ́gbẹ́ a ó fi àwọn ìran kan àtẹ́ ó nílò ìtumọ̀ tí ò ní, tí ò mọ̀ tó mọ̀ ẹ̀ tẹ́gbẹ́ a kàn gbé ìtumọ̀ kan lẹ̀, á jọba ayé wọn jẹ́. Please, ẹ jẹ́ ká ka Bíbélì, ká wo ìgbé ayé àwọn, ká wo ohun tí Bíbélì sọ nípa àwọn ìgbékalẹ̀ wọ̀nyí. Nínú ìgbékalẹ̀ wọn, ká wo ohun tí Bíbélì sọ nípa ẹ̀. Ẹ má jẹ́ kí ẹ pé ẹ máa ní ẹ Nigeria problem ó ṣe prayer. Ta ló sọ bẹ́ẹ̀ fún wa? Àdúrà gan ló ṣe gbèrú tó fi wà bó ṣe wà yìí, níwọ̀nba ibi tó rọra wà yìí. Ẹlòmíràn, àdúrà wo ni kinní kan kinní kan? Ṣé rí, Ọlọ́run máa dáríjì wá. A ò mú oore tọ́lọ́run ṣe fún wa ni. Gẹ́gẹ́ bí olóòtú, gẹ́gẹ́ bí wọ́n ta mú mi rí ìgbà kan sà, Olúwa ní bí ò bá ń ṣe àánú wọn Ọlọ́run nípa àdúrà àwọn àyànfẹ́ lórílẹ̀‐èdè yìí ni, ó ní kò ní sí, ó ní by now, ó ní nígbà yẹn tí mo Olúwa fáwọn sọ, ó ní pé kò ní sí ohun tó ń pè ní Nàìjíríà. Ó ní yóò ti di aṣálẹ̀. Bẹ́ẹ̀, ibo ni irú wa yìí gan ò bá wà? Ibo ni irú ẹ̀yin náà ò bá wà? Ọlọ́run nìkan ló mọ̀. Torí náà, àdúrà ń gbà, à ń gbà á, ó dẹ̀ ń gbọ́. A lè máa wò bí ẹni pé ó ń gbọ́ o. Ẹlòmíràn ní ó ń gbọ́, ẹlòmíràn ní ó ń gbọ́ náà ni kò ṣe kinní kan sí àwọn gọ́ọ̀mẹ̀ntì, kò ṣe ẹ̀ ló. Èrò ènìyàn ló fi rò ń bẹ̀, èrò ènìyàn la fi rò lọ́bẹ̀. Èyí táwa gan pọ̀ àánú ọ̀rọ̀ yìí pọ̀, and the tenant and the everything tó ní ṣe pẹ̀lú Nàìjíríà, ọwọ́ Ọlọ́run ló wà. Òun ni mo ṣe pariwo the other time táwọn èèyàn ń bú mi lórí social media wípé ọ̀rọ̀ Yorùbá Nation ṣe Yorùbá Nation, mi fẹ́ máa sọ lórí Yorùbá Nation mọ́. Mo pèdè kan ní oṣù tó kọjá, tẹ bá rántí sà, mo ní mo mọ̀ wípé ọ̀rọ̀ yìí o, 20 ọdún lẹ́nu yóò sì wà ńbẹ̀, kò lè kó ńbẹ̀. Mo ní ọjà, mo ní a ó máa wò, mo ní bò bá yá, mo ní a ó mọ àwọn tọ́lọ́run pè.
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo dẹ̀ pé nìyẹn, mo ní káwa wòlíì ká má da ogun lẹ̀ Nàìjíríà pẹ̀lú àwọn àsọtẹ́lẹ̀ òdì, àwọn àsọtẹ́lẹ̀ Tí ò ṣe kí Ká má da wàhálà lẹ̀.
nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Yorùbá Nation no Yorùbá Nation yóò come, ó máa come to reality. Gbogbo gbìyànjú tá à ń gbé nísìnyí, ò ní ká má gbìyànjú ẹ̀, torí ìgbésẹ̀, torí ìgbàgbọ́ ó ní ṣe pẹ̀lú ìgbésẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tó wà bẹ́ẹ̀ ni pé one thing after the other, the program of God, alátìmọ̀ tó wà ní program of God for this country, for our life individually and for the nation, alátìmọ̀. And tábà ní ká fọwọ́ agbára wa fa ohun tí ò tí ì ta kókó ká fà wá. Ẹ ṣà, mo pèdè yẹn, àwọn èèyàn bú mi. Mo ní ohun tó ń tí Nàìjíríà là kọjá lọ́wọ́lọ́wọ́, mo ní àgbà tó a bá fọwọ́ agbára wa fa nǹkan tí ò yẹ ká fà wá, Ní ìsìn ká fà wá mọ́ ní ìgbà yẹn gan, mo ní ohun tó mo ní ìyẹn gan máa burú jáì tó tà là kọjá lọ lọ́wọ́lọ́wọ́. Àwọn míín sọ̀rọ̀ pàtàkì kan, mo níwèé ọ̀rọ̀ yín ò lè dùn nítorí number one náà àtìgbà yẹn gan mi tí ń wo comment section wọn pé ohun tó bá wọlé ẹnu kó sọ, ṣùgbọ́n o, a ó mọ wòlíì Ọlọ́run tó bá yá. Ẹnu tó sọ pé ògùn náà lọ́mọ ológun gbò bá yá. Ṣùgbọ́n ìgbà yẹn, nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ mọ̀ pé ojú má kọlu igi lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní òun náà ṣe ń bú wòlíì káàkiri. Ẹ lọ sí abala yẹn náà, a máa sọ̀rọ̀ létà lórí abala yìí.
Ẹ má bínú, kẹ́ tó lọ síbòmí, kẹ́ tó lọ sínú abala mi, ẹni tó sọ pé àdúrà kọ́ ni Nàìjíríà nílò báyìí, pé kì í ṣàdúrà mọ́, ṣé ẹ máa rò pé bóyá tí ẹni yẹn ń gbìyànjú àti sọ ni pé àwọn ìgbésẹ̀ ló kù tó yẹ káwọn èèyàn ó gbé àtàwọn tọ́rọ̀ kàn ó gbé?
Ẹ ṣé gan, ẹ ṣé gan sà. Mo like bó ẹ ṣe sọ yẹn sà. Ṣe rí ohun tí ó wà bẹ́ẹ̀ ni wípé ìgbésẹ̀ ó ń lọ pẹ̀lú àdúrà ni. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ nìyẹn. A ní kán má gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ wà important torí yẹn gangan ni faith. Faith ní ṣe pẹ̀lú ká gbé ìgbésẹ̀. Faith action, taking action, òun ni gbàgbọ́. Ká gbé ìgbésẹ̀, ṣùgbọ́n ìgbésẹ̀ yẹn lọ pẹ̀lú àdúrà ni. Méjèèjì ò lè yára wọn lẹ̀. Wípé àdúrà àti gbàdúrà tipẹ́tipẹ́, àti gbàdúrà tipẹ́tipẹ́, kí làdúrà ṣe ẹ̀ ló tipẹ́tipẹ́ ló yẹ kí Nàìjíríà ti kú, ló yẹ kó ti kú. Mélòó ni Amaleki ṣe tí a ò gbọ́ ìran ẹ̀ mọ́? Mélòó ni Édómù ṣe tí a ò gbọ́ ìran ẹ̀ mọ́? Bẹ́ẹ̀ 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 lọ bẹ́ẹ̀. Torí pé kí ni wọn ò lé àwọn tó ń gbàdúrà ni. Torí náà, ẹ má jẹ́ kí a sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tá a bá ní à ń gbé gbèsè, àdúrà náà fi kí ni o, á tẹ̀lé. Ìyẹn ló máa mú divine backing wá. Kí ohun tí à ń re, ohun tí à ń fọkàn sí tàbí ohun tí a fẹ́ kó fara kó lè fara. Kò sẹ́ni tí ò fẹ́ àlàáfíà. Bí nǹkan ṣe lọ yóò ti sọ everybody now. Kò sẹ́ni tó lè sọ pé ok, everybody kó gbalẹ̀ bàbá ẹ̀ lọ, kó ní ká kó dá dúró, kó máa jórúkọ ní bàbá ẹ̀, fine. Kò sẹ́ni tí ò fẹ́. Ẹni tó bá lóun fẹ́, ọ̀tá Nàìjíríà ni. Ṣùgbọ́n nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé at the same time náà, Olúwa, kí ló sọ? Olúwa, kí ni program ẹ̀? Olúwa, kí lè tó? Ohun tó wà ń bẹ̀ nìyẹn. Ohun tó wà ń bẹ̀ nìyẹn.
Ó dà, ẹ ṣé.
And ìmọ̀ rẹ̀ á wá sí ìmúṣẹ ní àkókò rẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn sà. Ó lè tẹ̀síwájú sà.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ tẹ̀síwájú.
Torí ẹ̀, òun ní kejì tí mo sọ lẹ́ẹ̀kan yẹn pé I see government in different fashion. Mo ti sọ yẹn. Torí náà, kí àwọn ìjọba wa ká gbé, àwọn ìjọba wa ló ní ìgbésẹ̀ lórí aspect. Ọlọ́run nípa ogun òní wọ̀lú, ànírí wàhálà o. Mo pèdè yẹn alábẹ́ mi, mo pèdè yẹn alábẹ́ mi, Nigeria is sitting on a gunpowder. Mo ní sitting on a gunpowder. Mo ní presently, mo ní torí ẹ̀, Nigeria needs serious prayer. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, a nílò àdúrà gidigidi gan. Ogun ò ní wọ̀lú o, ìdààmú ò ní wọ̀lú o. Ohun tó wà ń bẹ̀ nìyẹn o.
Àmín.
Ó ti ń wá lemọ́lemọ́, ó ti ń wá lemọ́lemọ́ lemọ́. Ká kún fún àdúrà, ká kún fún àdúrà. Ogun ò ní wọ̀lú, àní rí wàhálà o. Between now, mo sọ fáwọn èèyàn, gbogbo nǹkan ká la lè máa sọ lórí social media. Nínú ọ̀nà tó lọ́wọ́ fi hàn mí, I saw a dark cloud. Mo rí i pé dúdú, ó dúdú gidigidi gan, tí ò sí ìfarahàn ìmọ́lẹ̀ kankan nínú ẹ̀. Ó dúdú gan, tó dẹ̀ dúdú yẹn báyìí. Ẹ mọ̀, kíní yẹn sọ̀kalẹ̀ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹ̀yin gẹ̀ feel pé nǹkan kan, terrible terrible things kan fẹ́ ṣẹlẹ̀. Ẹ feel pé yes o, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ nínú ìran yẹn. Ìgbà tí mo rí kíní yẹn, ẹ̀rù bà mí, àyà mi já pé ah, kí ló fẹ́ ṣẹlẹ̀? Táyé fẹ́ parẹ́ ni. Wọ́pọ̀ no every cloud, everything dark cloud. Bẹ́ẹ̀ni, and ó dẹ̀ sọ̀kalẹ̀ bẹ́ẹ̀, everywhere was so dark. Tó jẹ́ pé no trace at all. Mo bẹ̀rẹ̀ sí ní wojú Olúwa. Olúwa ní ẹ̀kọ́ fún àdúrà. A strange thing, strange phenomenon, kó má bàa take over, pé àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ àbàmì yóò fara, pé ká gbàdúrà o, pé kí ni ìmọ̀ òkùnkùn yẹn kó di asán. Number one, ká fi ogun bú. Number two, ká gbàdúrà lórí àwọn ìṣẹ̀lẹ̀ àìròtẹ́lẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ àbàmì tó jẹ́ pé at the end of it now, ó tún máa claim many many lives ní àwọn apá àgbèkan. In the north, ká gbàdúrà. In the north, ká gbàdúrà. South east, ilẹ̀ Ìgbò, ká gbàdúrà. Àtàpá ọ̀dọ̀ wa náà láwọn apá ẹgbẹ́ àwọn ọ̀dọ́ wa náà, ọ̀dọ́ wa gan bíi Ọ̀yọ́ State, Ó kún fún àdúrà.
South West.
Ọ̀yọ́, Lagos, wọ́n kún fún àdúrà, kán kún fún àdúrà gidigidi gan. Àti Èkìtì State, kán kún fún àdúrà. Kán gbàdúrà dáadáa. Lórúkọ Jésù, àní rí ìdààmú.
Àmín.
Tọ́lọ́run bá fi àwọn kan báyìí, ó bẹ̀ sọ fún wa pé ká gbàdúrà, ká ké pè wọ́n lọ́rùn, kóun fa ikú, kó ba ìmọ̀ òkùnkùn yẹn jẹ́. Ìyẹn ò wá fa pé ká máa sọ pé ká máa bú àwọn àránṣẹ́ lọ. No, it's for us to pray. Mo máa ń pèdè kan, mo bàbá gbàgbà, mo ní ọ̀run yàbọ̀ ní kì í ṣorí ẹnìkan. Mo máa ń pèdè fáwọn èèyàn wa, wọ́n ní à èdè yẹn rí bákan, wọ́n ní ọ̀run yàbọ̀ ní kì í ṣorí ẹnìkan. Bàbá ní àgbà, bàbá àgbà nígbà bá dẹ̀ ṣẹlẹ̀ ìgbé wájú wọn wà bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n bọ́lá àwa bàbá ti ń gbàdúrà, kò sí wàhálà. Ìwọ náà bí tó ń gbọ́ wa náà, já gbàdúrà, àánú Ọlọ́run yóò fọ̀ lórúkọ Jésù Kristi.
Àmín.
Kò sẹ́ni gbàdúrà, kò sẹ́ni gbàdúrà fáwọn kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ohun tí a rí yẹn, ó wà scary gidigidi gan. Lórúkọ Jésù, àní rí ìdààmú.
Àmín.
And the Lagos particularly tí a wà yìí, kí Lagos State ó nílò àdúrà gidi gan lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí, gidigidi gan lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí. Kí àwọn Ọlọ́run pẹ̀lú àwọn ìjọba bẹ̀ náà kó ràn wọ́n lọ́wọ́. Àwọn ìṣẹ̀lẹ̀ rògbòdìyàn àìròtẹ́lẹ̀ tó lè máa mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ, Ọlọ́run kó jọ, kó má jọ, kó má fàyè gbà á.
Àmín.
Ọlọ́run kó jọ, kó ṣẹ̀lẹ̀ pátápátá. Ìyẹn lọ bẹ́ẹ̀. And bákan náà, message wà fún àwọn ọ̀dọ́.
Ọ̀dọ́, ok.
Bẹ́ẹ̀ ni sà, wà fún àwọn ọ̀dọ́, gbogbo ọ̀dọ́ káàkiri, message wà fún wọn. I wrote it as special message for the youth.
Ó yá, ẹ jẹ́ ká mọ̀.
I said, okay, ẹ ṣeun sir. Special message for the youth. God's anger and vengeance is coming against them who are invoking themselves in atrocities, who are involving, sorry, involving themselves in atrocities. God's anger and vengeance is coming against the youth who are involving themselves in atrocities. Ó ní ìbínú Ọlọ́run àti ẹ̀san rẹ̀ ó ló ń bọ̀ wá sórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ èyí tí ó ń tọwọ́ bọ àwọn nǹkan àìmọ́ tó ṣe àwọn iṣẹ́ ìbàjẹ́, àwọn nǹkan ìwà ìbàjẹ́. Ó ní ìdájọ́ Ọlọ́run, ìbínú Ọlọ́run, ẹ̀san rẹ̀ ó ló ń bọ̀ wá sí orí wọn. Ní ìtẹ̀síwájú, ó ní God said the bloodshed of, ó ní the bloodshed, ó ní the bloodshed, ó ní ẹ̀jẹ̀ tí wọ́n ń dà á lẹ̀. Ó ní, okay, ó ní the bloodshed of humans they are wasting or they are shedding is getting too much.
Ó ń pọ̀ jù.
Humans they are shedding is getting too much. Ẹ̀yin ọ̀dọ́, nítorí ẹ̀ ń wá owó, nítorí ẹ̀ ń wá ipò tàbí agbára, ẹ lè jáde tán kẹ́ sọ pé kí ni wòlíì eléyìí sọ. Àkókò rèé o, Olúwa ní kẹ́ ronúpìwàdà, kẹ́ yí padà. À nínú ọ̀rọ̀ yẹn, ó wà níbí báyìí sà. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Olúwa sọ, ègbé ní fẹ́ni tó sọ tó lówó ọ̀pá wí o. Eléyìí lẹ́wọ́n mọ̀ pé Ọlọ́run rán wa níṣẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́ ìkìlọ̀ tó jẹ́ pé torí tẹ́ bá wo kí n tó sọ̀rọ̀ ẹ̀, tẹ́ bá wo rate bí àwọn ọ̀dọ́ ṣe ń wá owó these days, ó ní agbára.
Ó pọ̀ jù.
Ẹ̀rọ ọmọ 16, 17, 18 years, 19 years, 20 years, ẹ̀ tẹ́ bá wo káàtì èmi màmá kóòsù báyìí tí bàbá ò dẹ̀ ní kẹ̀kẹ́, ìyá ò ní kẹ̀kẹ́. Ọmọ tó kó èmi gan kò parí secondary school ẹ̀ tán, èmi agídí ló fi parí SSC ẹ̀. Ó sì wà ní ND1 tàbí year one ní university. Tẹ́ bá rí àwọn káà pẹ̀dẹ̀mdẹ̀m tó ń wà, bàbá wọn sì wà lè mẹ̀rẹ́ntì o, ìmí bàbá ìyàrá kan ló kàn. All because they want to, wọ́n fẹ́ wà in vogue, àwọn náà fẹ́ belong.
Wọ́n fẹ́ belong, bẹ́ẹ̀ ni.
Wọn ò dẹ̀ mọ́, wọn ò fẹ́ mọ́ ọ̀dọ́ tí ò bá wọ́n ti gbàgbé pé bàbá tí kò lówó lọ́wọ́ yẹn, kì í ṣe pé òun náà lè ṣe pé kò mọ̀wé, kì í ṣe pé kò mọ nǹkan tó lè tọwọ́ bọ̀, ṣùgbọ́n ó máa túbọ̀ tán ẹ̀. Ìgbẹ́ tó tọwọ́ bọ̀ kínní, ìran òun àti ìran ìran òun làwọn máa jìyà ẹ̀. Pé lẹ́yìn tó ń bá tẹ̀ bá tó àwọn ìran tó ń bá tún jìyà ìmọ̀dí. Ó dẹ̀ yàrá dó lọ́wọ́ kẹ́jẹ́ ẹ̀, ó rọra ṣiṣẹ́ rẹ̀ níwọ̀nba ìwọ̀nba nǹkan tó wúlò dẹ̀ fi manage rẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ìsìn, wọn ò wọ́n dí àwọn ò mind anything pé kí ni wọn ò mind pé kówó yẹn kó délé ní káwọn kú ní next year, wọn mind.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ní tán desperate. Mo dẹ̀ ti ń pèdè yẹn fún ọdún 3, mo dẹ̀ fi sọ̀rọ̀ sáwọn àmì ẹ bá dẹ̀ wọlé táwọn bí àwọn ọmọbìnrin yẹn náà, báwọn náà sì gbé ara wọn sí. Kò sóbìnrin tó fẹ́ fẹ́ sùúrù lérè mọ́. Ọlọ́run ṣògo fún everybody ń ta sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tiẹ̀ máa rí ọmọbìnrin mi, á máa ní òun ò lè fẹ́ àwọn guys kankan àfi ọmọ yahoo. Ó tún máa spell ẹ̀ pé yahoo lòun lè fẹ́. Ìgbà wo náà nílò ẹni bẹ́ẹ̀? Ìgbà tí wàhálà bá wá dé, ẹ̀ máa wá dísọ̀, ẹ̀ máa gbé wọn kiri church, ẹ̀ máa dísọ̀ àwọn pastor.
Ẹ tẹ̀síwájú.
Come bring them to me and I will. Wọ́n á bá irú èmi yìí ò kí n dá yín lọ láíláí. I will tell you, ohun tó wà lójú ẹ̀ kàn yẹn ló jìyà ẹ̀ tó máa yọ sí pé bẹ́ẹ̀ ni. Now let them face the penalty. Wá kiri at this tender age, kí ló mọ̀ tán pè lówó? That's why báyẹn ní little ṣe ìdánwò ní ayé wọn máa misbehave. Ẹ̀rọ ọmọ 15, 16 years kó má gbé pẹ̀lú òbí ẹ̀ mọ́, kó ló máa gbalé, kó náà máa ti máa dá gbé, kó máa gbé láwọn ọ̀rẹ́. Ọdún yìí pa yẹn náà, ọjọ́ mi à máa sọ̀rọ̀ nípa ẹ̀. Mo kàn fẹ́ jíṣẹ́ Olúwa ń bíbá ẹ̀. Àwọn èyí táwọn òbí náà ń ṣe bẹ́ẹ̀ ló pọ̀. Ọmọ ẹ̀ fi 17 years, ó ti kúrò lábẹ́, ó ti lọ dá gbé, ó ti ń dá live ayé ara ẹ̀, ó dá bọ́ ara ẹ̀, dá ṣe gbogbo ẹ̀. Ó ní ẹ Ọlọ́run tiẹ̀ ṣe, Ọlọ́run ti mú bùkátà tiẹ̀ kúrò lọ́rùn tiẹ̀. Wàá tún máa á tún wá kí ẹ ńlẹ́, á tún máa fún ẹ lówó. Wàá ó ní béèrè pé, "Ah, ibo ló ti owó?" Ìwọ ọmọ tẹ́ kó ṣe wà lábẹ́ abẹ́ títọ́ ẹ tẹ́ kó ṣì máa bọ́.
Yorùbá Yorùbá sì sọ pé ọmọ yín ò ṣàgbàfọ̀ ń kásọ wálé, ẹrójú olè ẹ̀ mú.
Bẹ́ẹ̀ ni, ohun tó ṣẹlẹ̀ nìyẹn sà. Tí wàhálà bá wá dé bá rọrùn bẹ́ẹ̀, òbí yẹn á máa kígbe kiri pé àwọn ayé wà ń di ọ̀rọ̀, pé àwọn ayé ló ń ṣe o àbí kò pọ̀. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n yìí jèrè wọn, kì í ṣe pé ìpè kọ́, torí àwọn òun pẹ́ nìkan lẹ́kùn ni tó fi ń jayé jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí wà lọ́wọ́ àwọn òbí. Òbí mi à ní ẹ wò, Nàìjíríà situation ló fà á. Ẹ ìwọ ní kọ́kọ́ ló wà Nàìjíríà. Over 200 million of people ló wà Nàìjíríà tó lè pé wọ́n dẹ̀ feel it yẹn, everybody feel it yẹn, torí ohun tí ò dẹ̀ da ò da. Bó o bá bọ́ ọmọ ẹ wí, àfàìmọ̀ tó bá yá, kó má jẹ́ pé wọ́n ganan máa ní kó ọmọ ẹ mú wá kó fi ṣe ritual. Nígbò bá yá, ọmọ òbí tó jẹ́ àwọn àbúrò ẹ̀ àbẹ́gbẹ́, àìfàìmọ̀ tí ò sì ní fi wọ́n rúbọ, torí kò sí ni wọ́n máa ń gbẹ̀jẹ̀ ara wọn, wọ́n máa ń gba ẹ̀jẹ̀ ara wọn fún ìrúbọ. Bọ́ tí bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ sà, mò ń lọ sí mi ohun Olúwa fún àwọn ọ̀dọ́ ìsinsìnyí. Kì í ṣe torí pé nǹkan tó ń trend, ṣùgbọ́n Ọlọ́run kàn sí mi lórí ọ̀rọ̀ wọn pé ní abala yẹn, ó ní pé the death of youth will be so common. Ẹ máa gbọ́, ó ní pé the death of youth will be so common in the following years beginning from now, except they repent. Ó ní ikú ọ̀dọ́ yóò pọ̀ gidi gan.
Ikú ọ̀dọ́ yóò pọ̀.
Jẹ́ pé kò ní lóǹkà. Bẹ́ẹ̀ ni, ó ní àfi tí wọ́n bá yí padà, tó gbé ó ní ìbínú òun wá lórí wọn. Ó ní ẹ̀jẹ̀, àwọn ẹ̀jẹ̀ tí wọ́n ń ta sílẹ̀, ó ló ń ké fún ẹ̀san, ó ló ti pọ̀ jù. Ṣẹ́ni tí wọ́n pa lápasáyé, tí wọ́n lo nǹkan, tí wọ́n fi nǹkan sí lára, tẹ́gbẹ́ wọ́n ti pa lápasáyé already. Torí náà, àbí àwọn àgbà ní orúkọ Jésù Kristi, ó ní kí n sọ fún wọn wípé kán yí padà o, kán ronú pìwàdà, kán padà wá òun Ọlọ́run.
Ọ̀dà.
Àdúrà wa gbà ní orúkọ Jésù Kristi.
Àmín. Àmín.
Bákan náà, ní abẹ́ ẹ̀bẹ̀ yẹn sà, ẹ gbọ́ message tó Olúwa sọ lábẹ́. Ó ní, "I see many of them." Ìyẹn ọ̀dọ́ ló ṣe sọ nípa rẹ̀ sà. Ó ní nínú ìran tí mo àfihàn mi ni mo kọ àwọn eléyìí. "I saw many of them under the sea water." Ẹ máa gbọ́ sà, "I saw many of them." Amúmi rí ìran yẹn, mo rí ìsàlẹ̀ omi. "And I saw many many youths marrying marine agents for riches." Mo rí wọn pé wọ́n lè rí mọ́ àwọn ẹlẹ́mìí òkùnkùn obìnrin nínú ìsàlẹ̀ omi. Mo dẹ̀ rí pé wọ́n ní wọ́n gbé wọn wọnú májẹ̀mú pé tó o bá lè ní àjọṣepọ̀ tàbí tó o bá fẹ́ lu lágbájá báyìí, wípé àwọn máa fún un ní ọrọ̀, wọ́n á fún un ní popularity, wọ́n á fún un ní gbogbo tó bá fẹ́. Àwọn nǹkan tá a mú mi rí nínú àwọn ẹ̀mí, àwọn tó bani lẹ́rù ni wọ́n ọ̀dọ́ ìsinsìnyí. That is why owó tó pọ̀lọpọ̀ wọn ní is not genuine at all. Ìṣòwò téèyàn gbà, èèyàn gbà báyìí, ó gba wàhálà ni. Bẹ́ẹ̀ wọ́n gbà báyìí, wọ́n pàrọ̀ ògo mọ́ lọ́wọ́ nìyẹn. Ibi tí Nàìjíríà dé lọ́wọ́ lọ́ba ìlú ọ̀gbẹ̀rẹ̀, people are so desperate, wọn ò fẹ́ mọ ibi tó wọ̀ yẹn ti wá o. Ibi tó burú sísà olóòtú, kẹ́nìkan máa lọ láàrin títì nísìn, kó dáwọ́ sí títì nísìn, bóyá lọ́nu mọ́tò kan dìde, kan dáwọ́ sí títì báyìí, kẹ́ tó mọ̀, èrò á ti ya gbogbo ẹ̀, wọ́n á ti ṣàwó. Wọn ò fẹ́ mọ irú owó tó jẹ́.
Ó di dandan.
Wọn ò fẹ́ mọ bí ẹni, wọn ò fẹ́ mọ irú owó tó jẹ́. Ẹ̀ńtẹ́ ní pé wọ́n ní pé ó gbúdọ̀ máa dígbà ṣe nǹkan bẹ́ẹ̀ bí ìrúbọ ni. Gbogbo àwọn tó bá dẹ̀ ti ṣàwó owó bẹ́ẹ̀, gbogbo wọn pátá, ìṣẹ̀dá wọn ó kù wá níbì kan tó yẹ pé a máa pọ̀wó fẹ́ nìyẹn. Ah, lórúkọ Jésù mo gbàdúrà pé a ní wọnú ìdè o.
Àmín.
Ìṣẹ̀dá wọn ò ní gbàgbọ́dé lákòókò yìí o.
Àmín.
Torí náà, ìran àwọn ọ̀dọ́ tá a fi hàn mí nìyẹn.
Bẹ́ẹ̀ ni pé torí náà ká yí padà. Àwọn òbí, ẹ bá ọmọ yín sọ̀rọ̀. Olúwa sọ pé rate of terminating unborn children, rate of terminating pregnancy unborn, that is, as in unborn children,
Láti máa ṣẹ́yún, àwọn tó ń ṣẹ́yún.
Through abortion, ó ló ti pọ̀ jù. Ó ní sọ fún wọn kán yí padà. Ẹ̀yin ọmọ obìnrin gbogbo, ohun tá a kì í jẹ òfin run mú, ohun tá a kì í jẹ a kì í run mú. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tẹ̀ ń wò yìí, ọmọ 19 years, 18 years, 20 years, ní ìmí kò sílẹ̀ ọmọ lára ẹ̀ mọ́. Ó ti ṣẹ́yún ṣẹ́yún, ó ti bà yá rẹ̀ jẹ́. Mo pèdè yẹn nígbà kan lórí platform kan. Mo ní gbogbo òbí tó lọ́mọ ọkùnrin tó fẹ́ marry, má jẹ́ kí ìgbàgbé mú ẹ o. Ẹ lọ ṣe comprehensive test fọmọbìnrin yẹn tọmọ yín fẹ́ fẹ́. Ẹ wò bóyá ilé ọmọ yìí ṣì wà yín, ẹ lọ bóyá ilé ọmọ yìí ṣì wà intact, bóyá ó ṣì wà intact, ó ṣì wà intact, bóyá reproduction ṣì
Ṣẹ́ẹ̀ṣì wà mẹ́ẹ̀.
Fáwọn èèyàn tó máa lọ ṣe wá lọ́dọ̀ mi, máa kọ́ fáwọn èèyàn tó máa lọ ṣe test wá. Ó dẹ̀ ẹ dẹ̀ gbọ́dọ̀ já, ẹ gbọ́dọ̀ já, èmi ni màá já, èmi ni màá go through ẹ̀. Torí ìṣẹ́wọ́ táwọn ọmọbìnrin ṣe fi bá yára wọn jẹ́ ti pọ̀ nítorí owó, nítorí iPhone, nítorí mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Ẹ́? Jésù Kristi á ràn wá lọ́wọ́.
Àmín.
Oyún ṣíṣẹ́ yẹn ò tiẹ̀ wá jọ wọ́n lójú, oyún ṣíṣẹ́ yẹn ò jọ wọ́n lójúmọ́. Wọ́n ní ṣèbí ẹ̀jẹ̀ sí ni, kò ń ṣẹ̀mí, kò ń ṣe èèyàn. Ẹ̀jẹ̀ lẹ̀mí, èèyàn lẹ̀jẹ̀. Kò bá jẹ́ 3 weeks ni ohun tó mú kó mbẹ́, ó ti pa odindi èèyàn kan níwájú Ọlọ́run. Ó lè yín mú kó sọ pé wàá bẹ̀rù ẹ níbodè. Torí náà, gbogbo òbí, ẹ monitor àwọn ọmọ yẹn, gbàdúrà fún wọn, ẹ tọ́ wọn sọ́nà Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀lé ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ yí padà, ìbínú Ọlọ́run bọ̀. Ó ní ikú ọ̀dọ́ yìí pọ̀ torí ìbínú Ọlọ́run yóò sọ̀kalẹ̀ sórí ọ̀pọ̀lọpọ̀ àtobìnrin àtọkùnrin. Wọn ní tí wọ́n bá yí padà, ó tó lú aràn mi nìyẹn o, aràn mi bí alóore ni, kò dẹ̀ ti jíṣẹ́ rẹ̀ o. Lórúkọ Jésù, àdúrà wa yóò gbà o.
Àmín.
And bákan náà sà, nínú ìrántí Olúwa fi hàn mí, I see strange belief system. Mo máa túmọ̀ ilé sà. I see strange belief system taking the heart of people. I see strange belief system taking the heart of people. This is not Christianity nor Islam. This is not Christianity nor Islam. I see a refined traditional religion. I see a refined traditional religion spreading, spreading, and I see people running to the ancient idols. I see people running to the ancient idols. Let us pray hard against it. Ẹ jẹ́ ká gbàdúrà lórí ẹ̀. Kí ni mo ń sọ bẹ́ẹ̀ ni wípé ohun tí Olúwa fi hàn mí, mo rí àná, mo rí mo and ohun tí Olúwa fi hàn mí yìí, ó wà in consonant pẹ̀lú ohun tí mo ti sọ gbà kan ní last year. Mo ní mo rí àwọn nǹkan kan tí wọ́n sọ̀kalẹ̀ láti ojú ọ̀run. Mo ní wọ́n pọ̀ bí ẹbọra. Mo ní àwọn sọ fún mi pé kí pé àkókò yẹ gbàdúrà o, wípé kí àwọn nǹkan wọ̀nyí kó má bàa replace ìjọ Ọlọ́run o, kó má bàa replace Christianity o, wípé people will be leaving church for idolatry. Mo sọ̀rọ̀ yẹn ní last year pé the people will be leaving church, leaving churches, leaving whatever. They will not bother to go to church again, and they will go back to their ancient religion, going back to idols. Ìkan yẹn náà la tún mú rí again, but this one is going to wọ́n máa refine there, wọ́n á package yẹ tó máa yàtọ̀ sí bó ti wà tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ló dẹ̀ máa spread gan. Ó máa carry out of youth, ó máa carry out of many people tí ẹ pé tí a ò bá kíyè sára, ọ̀pọ̀lọpọ̀ part, in fact, spreading ẹ̀ máa ní agbára gan. Ó máa ní agbára gan. Ó ní kì í ṣe Christianity lélẹ́yìí tàbí Islam. Ó ní tàbí pé not Christianity nor Islam. Ṣe Christianity lẹ́yìn Islam. Ó ní people were running to ancient idol, àwọn nǹkan àbáláyé, àwọn òrìṣà ìgbàanì. Ó ní wọ́n máa padà sí díẹ̀, wọ́n máa padà sí díẹ̀. Wọn ò dẹ̀ ní hide ẹ̀, wọn ò ní fi bò, wọn ò ní fi bò.
Wọn ò ní fìbò. Last year mo sọ prophecy, Olúwa tún sọ nípa rẹ̀. Kristi kò dì wá mú o.
Àmín.
Ìwọ tó dúró dúró, ìwọ tó dúró, máa gbàdúrà kó dúró ṣinṣin, kó má bàa ṣubú. Ó ní ní ìgbẹ̀yìn ayé padà o. Àwọn àmì tí Jésù sọ ní Matthew 24 ní gbogbo tá à ń rí yìí o. Torí náà, ká kíyèsí sára lọ́pọ̀lọpọ̀. Torí náà, ẹ jẹ́ ká kíyèsí sára lọ́pọ̀lọpọ̀.
Ọ̀dà.
Òun lè fi rí àwọn nǹkan mìíràn tó ṣẹlẹ̀, àwọn míì máa àwọn míì tẹ́ pé ó ti jẹ́ Kírísítẹ́nì tẹ́lẹ̀ rí náà, blogger yẹn tó máa ní òun Kírísítẹ́nì mọ́ ẹ̀hún kí wọn ò ṣe Mùsùlùmí ní kankan ló ṣe kìíní kan kìíní kan gbé àwọn gbé nígbà yí àwọn bàbá ó dà ní nǹkan tí wọ́n ṣe gbé àwọn kan lórí àwọn yẹn nìyẹn. Kò kàn fẹ́ come out fully ní lórí àwọn yẹn nìyẹn. Wọ́n máa láwọn stand for equity, àwọn stand for peace kìíní kan, àwọn stand for kìíní kan. Irú àwọn yẹn nìyẹn. Gbogbo tó bó ṣe ń rè bọ̀ ni irú àwọn yẹn nìyẹn. Ẹ jẹ́ ká yí padà. Jésù á ràn wá lọ́wọ́.
Àmín.
Ká yí padà. Mo fẹ́ sọ pé ènìyàn, Jésù ní ọ̀nà o, Jésù ní ọ̀nà o. Jòhánù orí 14 ẹsẹ̀ 6, òun nìkan ní ọ̀nà. Ọ̀nà yẹn ò pé méjì. Òun nìkan ní ọ̀nà sí ìyè àìnípẹ̀kun tó wà ń bẹ̀ nìyẹn. Torí náà, ohun tí wọ́n sọ fún mi nìyẹn wípé àwọn ìṣẹ̀lẹ̀ tí ó máa ṣẹlẹ̀ ní ìgbẹ̀yà ayé rẹ̀, ó dẹ̀ ti ń fara hàn báyìí. Last year mo sọ, but nísìnyí ó ti ń fara hàn, àná Olúwa dẹ̀ tó fi hàn mí padà. Mo ṣe sọ, mo ṣe kọ́mà tí mo sọ. And then àsọtẹ́lẹ̀ fún gbogbo gospel singer, mo ní I see a particular gospel singer who needs our prayer for life preservation. There is a particular gospel singer who needs our prayer for life preservation.
Who is that singer?
Mi ò fẹ́ dárúkọ ẹnikẹ́ni, ṣùgbọ́n
Ẹ fẹ́ dárúkọ.
I saw it, bẹ́ẹ̀ mi fẹ́ dárúkọ. I saw a gospel singer who needs our prayer for life preservation. Mi ò fẹ́ dárúkọ, ṣùgbọ́n jẹ́ ká àwọn gospel singer gbogbo kan gbàdúrà. Ẹ wọn ò ní ṣẹ́kù o.
Àmín.
Kò ní sí wàhálà. Ọlọ́run á dájú lórí wọn.
Àmín.
And èyí tó tún pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ ni pé message kan wà fún gbogbo àwọn gospel singer. Message kan wà fún gbogbo àwọn gospel singer. Olúwa ní kí n kí wọn, Olúwa ní kí n kí ọ̀pọ̀lọpọ̀ wọn nílọ̀ pé àwọn tó ń pera wọn ní ajèrè ọkàn nípa orin, ṣùgbọ́n tẹ́ pé ohun tó fi tẹ́lẹ̀, ohun tó ń ṣe, àwọn agbára, àwọn nǹkan tí àwọn fetish things ní oògùn àbí nǹkan kan òun náà fi tẹ́lẹ̀. Ó ní kí ohun àìmọ́ kan, ó ló Bíbélì ló ní ohun àìmọ́ kan, ó ní pé kì yóò farahàn níbẹ̀. Kí ló ń gbé ohun àìmọ́ lọ́wọ́ ní pẹpẹ Olúwa tó dẹ̀ ń kọrin Jésù lẹ́nu ẹ̀? Kí ló ń gbé ohun àìmọ́ lọ́wọ́ tó ní pẹpẹ Ọlọ́run tó dẹ̀ ń kọrin Jésù ní ẹnu ẹ̀? Gbogbo gospel singer, Ọlọ́run rán mi sí yín o. Olúwa ní kẹ́ ẹ yí padà, ó má di wípé àwọn ìṣẹ̀lẹ̀ abàmì á máa ṣẹlẹ̀ láàrin yín. Mi ò ṣe pé o, èmi kan mo ṣẹ́ o. Ó má ní prophet yẹn ó curse mi ò curse o. Ohun Olúwa ni mo sọ̀rọ̀ o. Ó má di pé ìbínú Ọlọ́run ó sọ̀kalẹ̀ sórí àwọn tó ń ṣe é. Ẹ̀ ń kọrin Jésù lẹ́nu, àwọn èèyàn gba ti orin tẹ́ ń kọ, tó yẹ pé kò sí ilé tí ò fẹ́ sí, tó yẹ pé àwọn èèyàn rò pé yes, these are people tó yẹ pé àwọn eléyìí wọ́n mọ Ọlọ́run nítòótọ́.
Àwọn tọ́lọ̀ ń lò rèé o.
Ọlábẹ́lẹ̀ nǹkan mí lẹ́ fi tẹ́lẹ̀. Ìwọ fúnra ẹ mọ ibi tó ń wò ó, mọ inú àgbo tó ti ń wò ó, mọ agbára, ó mọ àwọn agbára tó ń jísà, ó dẹ̀ pariwo Jésù ní àgbà. Ẹ jẹ́ àyípadà o. Ó rò pé èèyàn ò rí ọ, ṣùgbọ́n Ọlọ́run rí ọ. Nǹkan tí iṣẹ́ tó ló wá rán mi lénìí nìyẹn tí àwa jíṣẹ́ fún wa. Nàìjíríà, lórúkọ Jésù, a ò ní rí ìdààmú.
Àmín.
Ogun kò ní jà wá ní orílẹ̀-èdè yìí.
Àmín. Àmín.
God bless you, sir.
Àwọn ọba aládé wa ń kọ́? Mo rántí pé ìgbà kan wà tẹ́ ẹ sọ àwọn àsọtẹ́lẹ̀ nípa wọn. Àwọn àsọtẹ́lẹ̀ yẹn sì rèé, àárí lára ẹ̀ tó ti ń wá sí ìmúṣẹ. Ǹjẹ́ ó ní iṣẹ́ kankan tí wọ́n rán sí àwọn ọba aládé bí?
Ẹ ṣé gan ni sà. Ṣe rí olóòtú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí dáadáa wípé mo jẹ́ nìkan tí jẹ́ pé I like to sometimes máa fẹ́ wà coded, torí ayé tá a wà ní àkókò yìí, ó gba ọgbọ́n Ọlọ́run, and particularly bí Olúwa bá ní sọ̀rọ̀, kò sí nǹkan tá à ń kó dùn bẹ́ẹ̀. I will come out clearly and talk. Ṣùgbọ́n tí a ò bá tí really rán mi pé say this outside, I say this in the open, I like to be quiet and apply wisdom ní nǹkan tí n bá fẹ́ sọ, torí ó wá lè jẹ́ the another edition, another episode náà máa come on nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Christian. A lè fún mi láwọn go ahead kan pé òkè, sọ àwọn kan báyìí, sọ àwọn kan báyìí.
Kì í ṣe fún ìbẹ̀rù ẹni tó rán ni níṣẹ́ là á bẹ̀rù. Àtọ ènìyàn wo la fẹ́ bẹ̀rù? Ó ní má ṣe bẹ̀rẹ̀ tó lè pa ara rẹ̀ ṣùgbọ́n tí ò lè pa ẹ̀mí. Ó ní bẹ̀rẹ̀ tó lè pa ara àti ẹ̀mí, tó tún lè wọ jù sínú iná. Ẹni tá a lè bẹ̀rù náà ni. Ṣùgbọ́n we lead, ṣùgbọ́n we live by leading. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn, kí n má bàa pẹ́ lórí ọ̀rọ̀ yẹn púpọ̀, lórí àwọn ọ̀rọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, ọba generally, ohun Olúwa náà ni wípé àkọ́kọ́ ni wípé kí wọ́n gba ìkíyèsára, kí wọ́n gba ìkíyèsára, kí wọ́n dẹ̀ ṣọ́ra lọ́pọ̀lọpọ̀, kí wọ́n ṣọ́ra ọ̀pọ̀lọpọ̀. Pàápàá jùlọ, mo rí ìkan nínú wọn tó dẹ̀ pé mo rí ẹ̀sìn ńlá níwájú ẹ̀, ẹ̀sìn ńlá gidi ni.
Ẹ̀sìn ńlá.
Ẹ̀sìn ńlá.
Lọ́ba Yorùbá náà.
Tó pé ó dẹ̀ jẹ́ ọba tó nílẹ̀ ni. Torí náà, wọ́n nílò àdúrà bí wọ́n ṣe wà yẹn, wọ́n nílò àdúrà. Èmi ò ń ṣe tó ń condemn pé ọba bá kó máa sọ̀rọ̀ ní àwọn ọ̀rọ̀. Bíbélì ní ká ṣe kí ní ká bọ̀wọ̀ fún wọn. Torí náà, àdúrà ní ká gbà fún wọn, kí Ọlọ́run kó wà pẹ̀lú wọn lórí àwọn ọ̀rọ̀ lọ́ba dé. The next program yẹn, I would like to say some things nípa wọn. I would like to say some things nípa wọn and bí mo ṣe lè sọ nìyẹn sir. God bless you, sir.
Ó dà, ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀pọ̀ tó ń wò yín lásìkò yìí, ó ń wò pé òun á fẹ́ láti pè yín fún àmọ̀ràn, fún àdúrà. Ẹ pè nọ́mbà yín síta, Prophet T.O. Abraham.
Àdúrà wa, God bless you, sir.
Amen.
Gẹ́gẹ́ bí a ti mọ̀, nọ́mbà mi tó jẹ́ both call line and WhatsApp line, màá fi ẹyọ kan lẹ̀, 09037718848, 09037718848. Ìyẹn ni nọ́mbà tó jẹ́ both call line and my WhatsApp line bí a lè WhatsApp wá sí. O lè kọ́kọ́ send message sórí WhatsApp platform mi, my WhatsApp box mi, màá dá wa lóhùn bàtà bá lè rí wa pè. Bó bá pè mí tí n bá gbé, jọ́tọ̀ Ọlọ́run, fara ìbalẹ̀, ẹni sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ sílẹ̀ rí, ẹlòmíì báyẹn tó bá ti pè wá, bóyá ó send message lórí WhatsApp, a ní pè wá lágo 3, ó pè wá lágo 3, bóyá a gbé next báyìí, bóyá mo the next báyìí, ẹ̀mí màmá lálé yàn ní àṣẹ voice note pé kò ní jẹ́ ìpè, kò ní jẹ́ ìlú. Kò tiẹ̀ sí pé ọ̀wọ́ pé ìránṣẹ́ Ọlọ́run yẹn wà ń bẹ̀ fẹ́ lómi. Màá wò báyìí gbà mí, especially gẹ́gẹ́ bí n tí mo sọ the other time nínú ọ̀rọ̀ yìí tí mo sọ, mo ní especially àwọn tó wà ní diaspora, torí nígbà yẹn mi tiẹ̀ rí nǹkan bẹ́ẹ̀ ni, but àwọn diaspora yẹn máa ń ní àwọn àkáǹtà bẹ́ẹ̀. Ẹ jọ̀wọ́, ọ̀wọ́ díẹ̀díẹ̀ ní ara ń fẹ́. Ìránṣẹ́ Ọlọ́run tẹ̀ ń pè, àwọn tó ń pè wọ́n pọ̀ káàkiri ayé. Kò ṣe pé bóyá pé ẹ bóyá ó jókòó síbi kan tó ń mutí níbì kan. Ọ̀pọ̀ gbà àwọn wà lórí òkè òkè ní ìsìn. Mo ṣe parí, a ṣe parí marathon prayer ni mo ṣe dé sílé mi lénìí. Èní dẹ̀ ní birthday, ó pé kí n wà lé mi lénìí birthday, kí n mi náà tiẹ̀ feel, kí n feel àtọ̀. Torí náà, ẹni ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé iṣẹ́ yẹn ò ṣe pé iṣẹ́ kan tó rọrùn bẹ́ẹ̀. After ilé nísìnyí, àwọn orí òkè kan, please, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ bá pè wá, bá tí ì pé àbá tí really answer yín bó ti yẹ, ẹ calm down, àá dá wa lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan. God bless you in Jesus' name. Torí ẹ bí ó ṣe jẹ́ nìyẹn sá, 09037718848. God bless you.
Tó ẹ ṣeun o, Prophet T.O. Abraham. Ẹ atúnkìyín lẹ́ẹ̀kan sí fún ti ọjọ́ bí yín òní, tí í ṣe ọjọ́ 2 nínú oṣù karùn-ún ọdún 2025. Ẹ kú ọjọ́ bí lẹ́ẹ̀kan sí o. Igba ọdún ọdún kan ní.
Amen.
Àmì òróró yóò sì ní gbẹ.
Amen.
Tó ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa, ẹ já lọ sí comment section, ẹ já mọ ìròyìn fídíò yìí, ẹ já share ẹ̀ torí àwọn tọ́rọ̀ kàn, ká sì ṣọ́ra, ká gbàdúrà. Olúwa yóò gbàdúrà wa. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí o lónìí lónìí. Ẹ ti wò ó lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá.
Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o. Oh.